Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń wò mí jákèjádò àgbáyé, mo kí gbogbo ẹ̀yin abiyamọ pátápátá. Iná ọmọ ò ní jó yín o, ayé ò ní kọ́ yín lẹ́yìn ọkọ́, ayé ò ní pa àtùpọ̀ ọ̀la yín. Ọ̀rọ̀ lórí Mohbad ni mo gbé wá o. Babaláwo Mohbad ti bọ́ síta, wọ́n ti sọ̀rọ̀ o. Hey! Ẹ̀yin abiyamọ o, mo gbọ́ eléyìí, ó bù mọ́ mi lára ṣìkìṣìkì. Alálùbáríkà kan tí ò ní fojú sunkún ọmọ lójú sí mi ni mo wá wò pé tí mi nìkan kọ́ ló máa gbọ́ eléyìí. Èmi náà gbé wá fún gbogbo èyí tẹ́ ẹ̀ call for justice for Mohbad lórí péjì ti tèmi náà. Ṣé rí pẹ̀lú eléyìí tí mo gbé wá yìí, gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ bá wo fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti rẹ̀wẹ̀sì tẹ́lẹ̀ nínú justice for Mohbad, mo fẹ́ kẹ́ bá mi dìde, ẹ jọ̀ọ́, kẹ́ túra mú. Ọlọ́run tó sọ wípé àwọn àṣírí máa máa tú ní àsìkò yìí, ó yí Ọlọ́run jù wá lọ. Eléyìí mo fẹ́ lè sọ wípé ó yàtọ̀ sí gbogbo ohun tá a ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Babaláwo Mohbad tó ń dífá fún Mohbad, tó ń ṣògùn fún Mohbad, tọ́jọ́ sùn tọ́jọ́ ń jí, ẹ gbọ́ látẹnu wọn bí rí Mohbad ṣe rìnrìn àjò gbẹ̀yìn ayé ẹ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti rẹ̀wẹ̀sì, gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí ọ̀rọ̀ Mohbad, ẹ jọ̀ọ́. Ohun tí mo sọ jọ́nà rèé o ní last year, nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Mohbad di fraka tó fraka, tó di pé wọ́n fà sọ́tún, wọ́n fà sósì, wọ́n gbà bí ẹni gbàgbá ọtí. Mo láàní rí justice for Mohbad tẹ́ bá jà. Ó pẹ̀lú tó jẹ́ kémi ìfà sẹ́yìn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Mi ò mọ Mohbad rí, odidi ọjọ́ 7 ni mi ò fi sùn tí Mohbad fi yọ sí mi nínú ilé. Ó dé change stage kan, mò ń challenge ara mi pé wá ṣé mi ni mo pa ẹni, mi ò mọ ẹ rí, mi ò gbọ́ orin ẹjọ́, ó pí ó pọ̀ ó pìpì ó pọ̀ pa mi ìmẹ́ni tó kọ́. Why coming to me? Mo wá sórí ètò, mo wá sọ, mo bẹ̀rẹ̀ sí ní pariwo gbà ẹ justice for Mohbad, justice for Mohbad. Àmọ́ gbà tí mo ti rí ọwọ́ tí àwọn èèyàn gbé, mo ní àti rí justice dẹ̀ máa lágbára, èmi máa fà sẹ́yìn. Mo dìídì sọ lórí live show ni pé èmi máa back up lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ wá wo àti ìgbà yẹn bá ti lọ pọ́dún kan tí Mohbad ti jáde láyé títí di ìsìn, wọ́n mà ti sọ di fraka, ti sọ di APC àti PDP. Ọjọ́ ń jà, bọ́ ṣe ń fa Kàrímọ́ ló ń fa bàbá Mohbad, ló ń fa Ìyábọ̀ Òjó, ló ń fa kí lọ́lọ́run jẹ́ ìyá Mohbad, ló ń fa Bukky Jesse, ló ń fa gbogbo wọn, lọ́ṣà fara wọn sọ́tún, fara wọn sósì. Àwọn aláìní iṣẹ́, àwọn olè, àwọn ọ̀dájú abiyamọ, àwọn ẹranko tó kọ̀ dáwọ́ èèyàn bóra, wọ́n sọ̀rọ̀ Mohbad, wọ́n sọ di business center tí wọ́n fi ń pawó lórí social media lójoojúmọ́. Wọn ò dẹ̀ bẹ́ lọ́n kí ọmọ títí wọ́n kú. Wọ́n wá múra kọ́kọ́kọ́ bí olójú kan ń ṣènáwó. Ẹ̀rọ bí justice lọ́wọ́ tòótọ́ wọ̀ wá justice owó lọ́wọ́ à, because tó bá wá justice ni, kò yẹ kí a rí àwọn tó máa bára wọn jà. Ẹ ti mọ̀ pé ibi tí ìjà bá wà, ibẹ̀ ò lè tó, ẹ lè rí solution níbi tí ìbànújẹ́, wàhálà bá ti wà. Ẹ wo ipò tí ìyá Mohbad wà lọ́jọ́ tòní, ẹ wo ipò tí bàbá Mohbad wà, ẹ wo bí wọ́n ṣe dá gbogbo ẹ̀rú, ẹ wo èpè kàbìtìkàbìtì, ẹ wo ẹnu lẹ, wo ẹnu ọkọ́. Ẹ wá gbọ́ àṣírí tó ní agbára tí babaláwo Mohbad tú lórí ọ̀rọ̀ ikú Mohbad, bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀, bí wọ́n ṣe kábíyèsí Ẹlẹ́dùmarè. Gbogbo abiyamọ tó wọ̀ bẹ́ẹ̀, bá mi share fídíò yìí. Mo bẹ̀ gbogbo ojú tó ń jà fún justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sun yẹn, má jẹ́ kó rẹ̀yìn. Bóyá Ọlọ́run ti sọ wípé àsìkò tó tí òkú Mohbad máa rí justice, tí ọmọ yẹn máa rí justice. Ẹni tó pa gúnugún kì í kádùn, ẹni tó pa àkàlàmàgbò kì í kóṣù. Ọlọ́run ti lásìkò tó. Kábíyèsí ọba Ẹlẹ́gùṣì máa wọ yín bí generator tó bá jẹ́ òótọ́ ni gbogbo tá à ń gbọ́ yìí. Èmi á sọ̀rọ̀ o, máa ṣe ṣó fún yín, á gùn yín bí èlùbọ́ lórí social media. Ẹ mọ̀ pé mi ò bá wọn kù yín rí. Tó bá jẹ́ òótọ́ ni gbogbo tó ń sọ yìí, gbogbo èyí tẹ̀ ń jẹ́ ẹjọ́, ẹ lọ sí mi ìjà ká lè bá rí justice, ká lè rí ìdí òtítọ́. À ń fa ilé, à ń fa ilé, ẹ̀ lè rí justice. Tọ́dún yóò fi kolẹ̀ náà, ojú kan náà lè máa wà bí odò adágún. Kọ́ lọ́ má jẹ́ kó dà bẹ́ẹ̀ fún wa. Ẹ jẹ́ ẹjọ́ gbọ́rọ̀ látẹnu babaláwo Mohbad. Ẹ bá mi pín ẹlẹ́ káwọn èèyàn tún gbọ́, bóyá láti pàṣẹ ilé àti ẹ̀tún àwọn tó máa bá wa dìde, tó máa bá wa pẹ̀tù sí gbogbo àwọn tó ń jà lọ́tún lọ́sì, ká ba lè rí justice for Mohbad. We want justice for Mohbad.
Ṣẹ́rí ohun tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu babaláwo Mohbad yìí, màá wá fi àfikún tó jọ bẹ́ẹ̀. Ìyá Mohbad jáde, wọ́n grant interview. Ìyá Mohbad fi ẹnu wọn sọ́bà wípé lórí ọ̀rọ̀ ìkómọ ni wàhálà ti ṣẹlẹ̀. Látijọ́ tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ ṣe ìkómọ Liam ni wàhálà ti ṣẹlẹ̀ ní Mohbad fi ní ẹ ní sùúrù ìyá mi. Ìyá Mohbad sọ̀rọ̀ yẹn. Kẹ wá wò ó sí ohun tẹ fẹ́ gbọ́nu fídíò tí babaláwo Mohbad sọ. Ìyá Mohbad sọ pé Mohbad sọ wípé ìyá mi ẹ ní sùúrù, bàbá mi ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣèkómọ bó ṣe fẹ́ ṣe, nígbà tó mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ. Bàbá, according to ìyá Mohbad, ìyá Mohbad ní Mohbad sọ wípé màámi màá kówó fún yín, ẹ lọ ṣe níbi tó bá ti wù yín. Bàbá máa fún yín lówó, ẹ lọ ṣe níbi tó bá ti wù yín. Ìyá Mohbad làwọn wá sọ wípé àwọn ò fowó ní tàwọn, ibi tẹ́ bá ti ṣe ló ti tẹ́ àwọn lọ́rùn. Meanwhile, Mohbad kọ́ ló lọ́mọ. Mo gbọ́, mi ò tí gbà. Ẹ jẹ́ àjọgbọ́ yìí.
Wàhálà irúgbó bọ̀.
Ẹ jẹ́ àjọgbọ́, ẹ jẹ́ àjọgbọ́ ọ̀rọ̀ burúkú. Ó yá, ó yá, ó yá, ó yá, lóòdù má dá wa dúró, we can't wait. Oh, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi double tap, ẹ bá mi share, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Hey, this is a.
Wàhálà irúgbó bọ̀ ní ọjọ́ tí Wùmí lọ sí ultrasound. Ọjọ́ yẹn Wùmí lọ sí ultrasound, Mohbad wà ní ọ̀dọ̀ mi. Mohbad rí alert nígbà tó wà lọ́dọ̀ mi. Àwọn dẹ̀ pé ó ní alert kí ló ní nǹkan kan, ó ló lọ sí ultrasound. Ẹ kẹ́kà ó dà, kò sí wàhálà. Mo ní kó filẹ̀ pé àṣebọ́ ultrasound ló lọ ṣe.
Ẹ jọ 1 minute.
Mohbad ọ̀rọ̀ àlàyé kan.
Ẹ má bínú.
Ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo dí ifá fún tí Mohbad fi di ẹnìkan tó jẹ́ pé kò síbi tí bá sùn sí tí ò ní sùn síbẹ̀. Pé bàbá ẹnì tó mú mọ̀ mí, ó ní áá, ó ní Mohbad, kí ló dé tí inú ẹ̀ dì báyìí? Ó lòdì jẹ́ kí òun mọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ yìí. Ọjọ́ yẹn ọwọ́ ni ó dá ultrasound yìí. Ìgbà tí Mohbad wá délé ní ọjọ́ kejì, ó ní bàbá, ọmọbìnrin yóò mọ̀ mú kíní wá. Mohbad sì lẹ́mìí kíní kan, ó lẹ́mìí pé tí ò bá sòótọ́ fún kó má bàa fà á. Tó Mohbad wá bá fà á lọ́jọ́ yẹn, tó gbà tó bá fà á títí, ó jẹ́ kó mọ̀ pé òun ti lọ fún ẹni tó ní ọmọ ní ìwé ultrasound yẹn. Ok, right. Ọtí mọ̀ Mohbad wá ní nígbà tó ọmọ ẹgbẹ́ lẹ́ni tó lọ ọmọ lọ́wọ́ kọ̀ọ̀kan lọ fún, kí ló dé? Mohbad ti mọ̀ pé kò sóun lọ́mọ lọ́mọ o, but kí ló dé tó yọ owó lákàtì òun? iPhone ni Mohbad ń lò. Tó bá jẹ́ pé láàárín SIM àti iPhone yẹn ni, àṣírí Wùmí ó ti tú ti pẹ́. Ok, nígbà tó ọmọ yẹn wá sọ wá ní kó fi ilẹ̀, kó má worry pé orí bọ́ ṣe ń dá aláàmú náà. So ìyẹn lọ. So ó ní àwọn orò kan tá máa ń ṣe nídìílé Saidi ọba Elégùṣì. Wùmí ó jáde lọ ṣe abọ́ rẹ̀ ń gbọ́ mi báyìí àti ìyá alágbo. Tí n bá kúrò mọ́ kẹ́ ẹ má ṣe rere. Wọ́n ń gbọ́ mi báyìí, wọ́n sì mú Wùmí lọ. Wùmí máa jáde ọ̀sẹ̀ kan nílé Mohbad. Ṣùgbọ́n kinní kan wà o tí Mohbad fi rí kú ẹ lọ́dọ̀ ọmọ yẹn ni pé kò sí tí Wùmí bá lọ, tó bá dé, àánú ó bẹ̀rẹ̀ sí dé fún Mohbad. Ó dá fi ọmọ yẹn sílẹ̀. Ìjọ tó wá bímọ gangan, ó dá bó ṣe bímọ tó bá gbà ibi ọmọ ńkọ́. Wùmí ní láti gbé ibi ọmọ, ó gbé lọ sọ́dọ̀ ọba Elégùṣì, kọ́ba Elégùṣì máa gbọ́ sí irọ́ ni. Nígbà tí wọ́n gbé bí ọmọ yẹn fún ọba Elégùṣì, wọ́n gbé fún un ní dédé aago 9:30, 9:31.
Ẹ tún sọ̀rọ̀, ẹ tún fi time, ẹ sọ̀rọ̀, ẹ tún fi time sí.
Wúrìjì was there that very day.
Mohbad ti wà bẹ́ẹ̀. So Mohbad wá pè mí, ó ń bá mi sọ̀rọ̀. Bó ṣe wá bá mi sọ̀rọ̀ ni Wùmí náà wá bẹ̀. Mohbad wá sọ pé tóun bá ikú, tí nǹkan kan bá sùn, nǹkan kan bá yẹn ṣá. A parí ọ̀rọ̀ yẹn, a ní ó dá agbára náà, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìyá rẹ ti mọ̀ o nígbà yẹn o.
Ìyá Mohbad mọ̀.
Ọmọ Elégùṣì ló lọ́mọ o. Bàbá nìkan ni ò mọ̀ o.
Ṣé pé ìyá Mohbad mọ̀ pé ọba Elégùṣì ló lọ́mọ?
Ìyá Mohbad mọ̀. Ọjọ́ némì ni bàbá tó fura. Àwọn sí ẹgbà tó fún bàbá ní 500,000 náà fún bàbá àti ìyá pé kí pé wọn ò lè lọ ṣe némì ní kínní. Mo wá sọ pé ìdílé Kìrìsìtẹ́nì, báwo ni ẹ ṣe lè gbọ́n pé ọmọ ẹ, báwo ni àwọn ọmọ Kìrìsìtẹ́nì náà àti báyìí pẹ̀lú mọ́lẹ́ àwọn ilé náà yẹ níjẹkújẹ o, ẹ ṣe lè máa gbé ọmọ ní kòámù àbẹ́mi náà ń pọ̀ ọmọ.
Kwámù.
Mo lẹ́ẹ̀ máa sọ ọmọ nílé àmù nílé Kìrìsìtẹ́nì, ọmọ yẹn dẹ̀ tún gbà bẹ́ẹ̀. Ìdílé alọ́ba wọn ò fi orúkọ ọmọ ẹlẹ́ o. Kí bàbá ló wá gbọ́, bàbá rẹ̀ yarí pé bí jẹ́ ti ṣe lẹ́mìí yẹn kó fẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá Mohbad sọ bẹ́ẹ̀.
Mo ní kó calm bàbá down, ní kó má worry.
Ìyá Mohbad
Bàbá torí ẹ̀mí ọmọ ẹni tá a mọ̀ pé wọ́n padà pa ni. Ẹ wá wo show tó ṣe kẹ́yìn tó ti lọ kú yẹn. Mohbad ò mọ̀ pé ò lọ sí show yẹn rárá. Mohbad ò sí nínú artist tó lọ play ní show yẹn. Mohbad dé ògòlò tó ọjọ́ yẹn, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ gan tó fi pè mí, ó kàn déédéé pè mí ni. "Babaláwo, I'm on my way to Ìkòròdú." Mo ní kó láti lọ ṣe kíni? Ó ní ọ̀rọ̀ èdè pè ń fún show ni. Ibi tó ìwọ tó ṣẹ̀ dé ní láti ìlú ìbò ló tún wá. Ó ní àbá ẹ jẹ́ kó lọ. Wùmí ńkọ́? Ó lóun náà máa wà ń bẹ, àwọn ẹjọ́ lọ. Mo ní wàhálà dé o. Mo ní, "Bàbá, kí ló ṣẹlẹ̀?" Mo ní tó bá débi tó lọ kó pè mí. Kò sáàyè mọ́. Lẹ́yìn ìgbà tí ó padà pè mí ní nǹkan bí bóyá after two àbí no 2:58, that is 2 minutes to 3, èló pè mí pé, "Bàbá, bàbá, ẹ kìlọ̀ fún Prime Boy o. Prime Boy lọ gbá mi lójú yìí káàkiri." Mo ní, "Prime Boy, ah, kí ló dé start tí wọ́n ti máa gbá lójú? Kí ló fà á?" Prime Boy náà ní mission láti fọ ọmọkùnrin yẹn pé káwọn tiẹ̀ jọ dé station àbí káwọn tiẹ̀ jọ wà á Kòròdú, kí àwọn jọ jàmọ́jú. Ṣùgbọ́n Prime Boy lè sọ pé ikú ti ń bọ̀ wá, ikú ti wà lé Mohbad. Wùmí ti sílẹ̀kùn lẹ̀ kí Wùmí ó sọ pé òun mọ bí wọ́n ṣe pa Mohbad. Wọ́n wá pa Mohbad tán tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tí gbogbo ẹ̀ tí gbogbo wọn wá fi ọwọ́ rẹ̀, wọ́n wá fi sí gbogbo kinní rẹ̀ sojú wọn, sojú àwọn olórí burúkú yẹn ni Mohbad fi gbẹ́mìí mì níbi staircase.
Kábíyèsí o.
Ibi tán tẹ̀ sí ibẹ̀ náà wá ẹ̀ bá Mohbad sí, àwọn á nu gbogbo ẹ̀jẹ̀ ẹbẹ̀. Àwọn CCTV wà lólè Mohbad o.
Báwo ni létí ẹ̀ ṣe máa tó yẹn tí ò ní ní CCTV?
CCTV wà lólè Mohbad, CCTV wà bẹ́ẹ̀.
Tó ṣiṣẹ́.
Tó ṣiṣẹ́. Kò sí gbogbo inú ilé Mohbad tí ò sí CCTV mbẹ.
Ṣé ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀?
Kò sí tó ẹ mọ́ bedroom ẹ̀, kò sí toilet tó wà níta, public toilet yẹn, CCTV wà mẹ́. Ẹ bá wọlé, gbogbo olùkọ́pàdé yẹn ní CCTV máa kọ́kọ́ mú láti ẹnu géètì ẹ báyìí wá sínú kọ́pàdé báyìí, CCTV bò bẹ́ẹ̀.
Wọ́n Queen Wùmí, ṣé Wùmí ló wà nù Queen Wùmí yẹn ni? Jẹ́ kó rí ẹ pé mo comment tó máa comment bí báyìí o.
Ah, kábíyèsí o.
Ètò bá rí kan comment.
Ha, ayé níkà.
Ṣé rí pé Wùmí ò mọ irú ikú tó pa Mohbad o? Irọ́ ló pa, torí wọ́n ti mú Mohbad tán. Mohbad ló ra dé fún ìyá rẹ̀ níbi tó ń gbé yẹn. Mohbad ní ọjọ́ tí ìyá bá pé 50 years, bàbá tó bá yẹ pé ní nǹkan tẹ́ fẹ́ nìyẹn, ó dà sọ̀rọ̀ màmá lọ́jọ́ náà. Mo ní.
Torí ìyá nìyá ọmọ jẹ́. Mo ní ìyá nìyá ọmọ jẹ́. Mo ní fa màmá rẹ mọ́ra. Ó ní màmá ma, ó ní ra bàbá, ó ní bẹ́ẹ̀ de yín náà ẹ kò tiẹ̀ ṣe bá olóòrùn ẹ ẹ ó ní kinní kan lọ́jọ́ bí ẹ̀yà tí mọ́ èmi, ó ní kò tí wàhálà bá náà, ó lóun máa daṣọ ló yá yẹn lọ́jọ́ yẹn. Màmá Mohbad ti pé 50 ní àná. Kò ń ṣe wípé ìyá Mohbad ò mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe o. Ìṣẹ́ ti mú wọn lómi inú, ìyà yẹn ti pọ̀ jù. Bí ìgbà tí ìyá ńlá bá gbé ní sálẹ̀ tí kékeré wá mú yàn gùn. Ìyá Mohbad, wọ́n ti jó mọ̀ òótọ́, òótọ́ tájọ́ mọ̀, wọ́n ti lọ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀rọ̀, wọ́n ti lọ mú wọn, wọ́n ti lọ búra, wọ́n ti lọ múlẹ̀. Ìmùlẹ̀ yẹn ó ti káyà Mohbad mọ́, kò mọ nǹkan tó lè ṣe.
Ó ga o. Ó tọ́.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o látẹnu babaláwo Mohbad. Eléyìí shock mi, ó ní agbára. Àkọ́kọ́, tó bá jẹ́ wípé ikú Mohbad kò lọ́wọ́ àwọn politicians, àwọn àgbààgbà Nàìjíríà nínú ni, gbàm tọmọ yẹn ti kú tó ti bẹ̀rẹ̀ investigation, ó yẹ kó ti wá fóònù ọmọ yẹn jáde. First thing tó yẹ kó kọ́kọ́ béèrè ní fóònù ẹ̀ nígbà tẹ́lẹ̀ mọ́rùkú tó pa. Fóònù ẹ̀ ló yẹ kó kọ́kọ́ gbà, kó kọ́kọ́ trace gbogbo conversation, gbogbo call tó make láti bí 3 days, gbogbo bí tó lọ. Ó yẹ kó kọ́kọ́ provide fóònù ẹ̀ síta. But up to today, wọ́n rí fóònù Mohbad and nobody is talking about his phone. Ṣé mọ̀ pé tó bá jẹ́ wípé tòótọ́ ni wọ́n wá fóònù Mohbad jáde, gbogbo nǹkan tí babaláwo yìí sọ, a máa rí conversation. Wọ́n á lọ sí bóyá MTN ló lò, bóyá Glo, bóyá Etisalat, wọ́n á lọ wo gbogbo communications ẹ̀ lórí fóònù ẹ̀, wọ́n á trace gbogbo ẹ̀, wọ́n á mọ̀ wá àwọn tó bá sọ̀rọ̀, àwọn tó share feelings ẹ̀ pẹ̀lú, àwọn tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ fún, wọ́n á get gbogbo ẹ̀. Ẹ ṣe yẹn lẹ́ni tó túmọ̀ sí wípé gbogbo yẹn ẹ̀ ní sinmi. Mohbad máa rí justice. Oh. Tó bá ku èní kọ̀la, òkú á dìde fúnra rẹ̀ á jà. Tẹ bá rò bí ẹ gbọ́n bí ifá, ẹ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ọjọ́ ọjọ́ kan àkùkọ akọ lẹ́yìn yín. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, gbogbo ẹ̀yin amòòkùnṣèkà, gbogbo ẹ̀yin tẹ wà behind ikú Mohbad. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí babaláwo yìí sọ, ìyá Mohbad ti sọ díẹ̀ nú ẹ̀. Kàrímọ́ tó jẹ́ ẹ̀gbọ́n ìyàwó Mohbad, òun náà ti sọ díẹ̀ nú ẹ̀, tó túmọ̀ sí wípé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. Gbogbo bí wọ́n ṣe ń maltreat ìyá Mohbad. Nítorí èyí, gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin akọkọ tọmọtọmọ, ẹ lọ learn from Mohbad's case. Mo kọ́kọ́ mi ò kọ́ mọ́ èmi Àyọ̀ká. I don't joke with my children. Yes, I don't joke with them. Not because of today, because of tomorrow. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń kọ́kọ́ tọmọtọmọ, àìdá tó bíbí tẹ́ ń lọ, bóyá kẹ́ lè free ni, àbí kẹ́ lè ráyè jayé, àbẹ́ni tẹ́ fẹ́ lọ bá kò fẹ́ rí yín pẹ̀lú ọmọ ìyá ọjọ́ ọ̀la lẹ fi ṣeré. Òun ló dífá fún tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad títí ayé àìnípẹ̀kun. Ìyá Mohbad ò lè yí dá. Ògo tó sọnù yẹn kò lè rí. Kò sírú ibi tí ẹ fẹ́ gbé àdúrà tó jẹ́ àbúrò Mohbad wọ̀, kò sí level tẹ́ fẹ́ gbede. Ọjọ́ kan á sì máa jẹ́jọ́ kan, ìyá Mohbad á máa sọ ẹkún kíkorò, á máa rántí Mohbad, kò lè gbàgbé Mohbad. Ọmọ òjọ́ gan kú lọ́wọ́ èèyàn sì rántí ẹ̀ títí ayé àìnípẹ̀kun. Ká má wàá sọ òdìdí ọmọ ògo àgbáyé. Kàrímọ́ jẹ́ kó yé wa wípé kò sígbà tí ìyá Mohbad bá fẹ́ sọ̀rọ̀, ìyá òun tó jẹ́ ìyá ìyàwó òun tó jẹ́ ìyá Wùnmí á máa sọ fún wípé ẹ jọ̀ọ́ o, ẹ ti fọmọ yín sílẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni o. Wọ́n wá mú orí Mohbad, wọ́n wá fi sábẹ́ ìyá Mohbad wá di dìdìrì. Kàrímọ́ jẹ́ kó yé wa wípé ṣe ni ìyá Mohbad máa ń bẹ̀bẹ̀, ó máa máa kúnlẹ̀ báyìí kó tó rí Mohbad bá sọ̀rọ̀. Ìyá ìyàwó àti ìyàwó àwọn lọ́ba. Ìyá Mohbad.
Dẹ̀ sọ statement tó familiar mọ́ nǹkan tí Kàrímọ́ sọ, tó dẹ̀ tún familiar mọ́ nǹkan tí babaláwo yìí sọ. Gbogbo ẹ̀yà bíi ọmọ, ẹ má sùn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ tún case yẹn wú fresh, kẹ́ bẹ̀rẹ̀ fresh. Ẹ má sùn, ẹ dìde lórí ọ̀rọ̀ Mohbad. We want justice for Mohbad. We want justice for Mohbad. Ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin ògidì ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, we want justice for Mohbad, please. Ayé ò ní paná ògo yín. Ìyá Mohbad sọ fún wa pé nígbà tí àwọn lọ sílé Mohbad, nígbà tí kò mọ̀ ń bọ̀, wọ́n ní ṣe nìyá ìyàwó ń sọ̀rọ̀ burúkú burúkú sí àwọn àti bàbá ọkọ. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn ti wọlé lọ bá àwọn ọmọ àwọn pé kí ló dé tí ìyá ìyàwó ẹ ṣe báyìí? Ọlọ́mọ àwọn ní, "Màmí, ẹ má sọ̀rọ̀ o. Tí ó bá ti tẹ́ yín lọ́rùn bó ṣe sọ̀rọ̀, ẹ máa lọ tì yín, ẹ fún wọn láàyè." Ìyá ìyàwó Mohbad ò gbọ́dọ̀ lọ scot free. Wọ́n ní ọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní question tó pọ̀ láti dáhùn lórí ọ̀rọ̀ ikú Mohbad. Gbogbo property Mohbad, wọ́n gbọ́dọ̀ wá gbogbo ẹ̀ jáde. Mohbad ó ń ṣe olòṣì, kò ń ṣe akúṣẹ̀, kì í ṣe akúṣẹ̀, kì í ṣe olòṣì. Gbogbo ẹni tó bá ní wọn ò ní rí justice for Mohbad, tó sá eré wípé kó má rí justice fún ọmọ yẹn, ògo ẹ̀ á wọ̀ lójijì. Pẹ̀lú eléyìí tá tún gbọ́ yẹn yín èèyàn, I'm hearing this for the first time. Èèyàn ló send video yẹn sí mi pé, "Lady K, listen to this." Àti America ló ti send ẹ̀ sí mi. Mo gbọ́ báyìí, ah, kábíyèsí o. Àdẹ ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ lẹ́tẹ̀nu àwọn èèyàn wípé Mohbad mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ. Gbogbo ẹ̀yẹ ìyá, ẹ̀yà abiyamọ, ẹ máa sí àwọn ọmọ yín ní gbẹ́rẹ́ pàkọ́ kọ́ má bòbòkúbò mọ́ra. Ẹ gbọ́ àṣírí ohun tí Mohbad ṣe rí ikú re látẹnu babaláwo ẹ̀. Ìjẹ́ èèyàn get àṣírí yẹn? Tẹ bá get ẹ kọ́ síbẹ̀ àṣírí ohun tó jẹ́ kó rí ikú re níwájú ọba tó dá ayé àti ọ̀run. Nígbà tá à ń pariwo justice for Mohbad, tí mo fight fún justice for Mohbad, mo sọ, mo ní Mohbad ló para ẹ̀, Mohbad ló para ẹ̀. Ọ̀nà tó dé gbà para ẹ̀ ní jẹ́ kí n endure nítorí àwọn nǹkan tí mò ń rí. Mi ò tí gbọ́ eléyìí o tí mo fi sọ ọ̀rọ̀ yẹn pé Mohbad ló para ẹ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Mohbad kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ògo wa ọjọ́ ọ̀la. Ayé ò ní paná ògo wa. Ẹ má jẹ́ ká tìtorí àwọn nǹkan kan tá à ń rí ká lọ dẹ̀mí ara wa légbodò. Ẹ gbọ́ ohun tí babaláwo yẹn sọ, ọ̀nà tí Mohbad gbà para ẹ̀ nìyẹn. Wọ́n ní kò sígbà tí Wùnmí bá lọ sọ́dọ̀ kábíyèsí ọba Elégùṣì, tó bá lọ ṣe orò lé, wọ́n ní tó bá lọ ṣe orò lé, tó bá dé, Mohbad máa ń rí blessing gan. Mohbad máa ń rí blessing. Babaláwo yẹn sọ bẹ́ẹ̀ fún wa nínú tẹgbọ́tàn. Wọ́n ní double blessing ló máa ń jẹ́ fún Mohbad. Wọ́n níbi tó gbà fi rí kúre nìyẹn. Òun wá wò wípé anyway, ọmọ ìyá tíjọ́ bára wa bọ̀ tipẹ́tipẹ́ láti kékeré, òjijì ló lọ ṣeré gélé, ló lóyún fọ́bẹ Elégùṣì, jẹ́ kí n endure, ábí ti tèmi fún mi. After all, ẹsẹ̀ ẹ̀ dá nílé mi, mò ń rí blessing. Ohun tí Mohbad fi para ẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ ká máa wo torí ohun tá a fẹ́ jẹ. Ọ̀la ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ká ní Mohbad ò máa wò wípé ó máa bí tòun fóun, àtijọ́ bá bọ̀ tipẹ́, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Tẹ́ bá wo Mohbad, ẹ rí pé Mohbad, mi ò mọ̀ bí mi ò rí wọ́n náà, but look ẹ̀ tí mò ń wò nínú àwọn videos tí mò ń rí, he has a forgiving heart. Kò wáyé mọ́yà, ó mú gbogbo nǹkan bíntín, ọ̀wọ́ ayé ló dá lóró. Mohbad ò wáyé mọ́yà, kò dúró ní dúró kó ayé ọmọlàkejì bàjẹ́, because tó bá dúró ní dúró pé kó ayé ọmọlàkejì bàjẹ́ ni Mohbad á báyé Wùnmí jẹ́. Á wò wípé òkè, tó bá ti lọ, tó bá ti dé, mò ń rówó. Àsìkò yẹn double blessing wọlé fún mi and now I'm okay. Jẹ́ kí n fi ṣe use and drop, kí n fi ṣẹ̀sín, kí n fi ṣẹlẹ́yà, kó máa borí burúkú tiẹ̀ lọ. Mo ti jèrè lára ẹ̀, blessing tó kó wá fún mi kò lè tán. I'm now a superstar. Mohbad á rò bẹ́ẹ̀, ṣùgbọ́n torí ó jẹ́ tó ní forgiving heart, ó jó nínú rí ọlọ́kàn re.
Tí ẹ bá dẹ̀ wo fídíò kan tọmọ yẹn ṣe, ó nínú re ló kóbó òun nígbà tó fi sọ wípé àwọn NDLEA wọ́n fún òun lómi mu. Mohbad sọ nínú ìnira, nínú oh my God, Mohbad ní inú re ló kó bá òun. Inú re yẹn ló kó bá tó fi rí kúre lọ́wọ́ Wùnmí o. Inú re yẹn ló kó bá tó fi dẹ̀mí ẹ̀ légbodò. Gbogbo ẹ̀yin onínú re, ọlọ́kàn re, ẹ̀ ṣọ̀ṣe. Inú re gbà mí, ó máa ń ba tèèyàn jẹ́, ó máa ń rọ̀yàn lọ síbi tí ò yẹ kéèyàn ó lọ. Inú rẹ̀ dẹ̀ tí ó tún gbéni nígbà míì, ṣùgbọ́n ẹni tí inú rẹ̀ gbè kò pọ̀. Ẹni tó bá ayé wọn jẹ́, tó dẹ̀mí wọn légbodò ló pọ̀ jù nínú ayé tàwa ń sìn. Ẹni tí inú rẹ̀ tó gbè kò tó nǹkan nínú ayé. Ẹni tí inú rẹ̀ bá tiẹ̀ jẹ́, òun ló pọ̀ jù nínú ayé nísìn. Gbogbo ojú tó wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo bí tẹlẹ́ bí tẹ lára dé, inú rẹ̀ ò ní kó bẹ́nikẹ́ni nínú gbogbo wa. Inú rẹ̀ ò ní rán wa nírìn àjò àrèmábọ̀. Inú rẹ̀ ò ní bà títí wa jẹ́. Inú rẹ̀ ló kó bá Mohbad. Mohbad ti wò ó pé àtijọ́ ń bọ̀ láti ilẹ̀, bóyá sìkò tóun àti ẹ̀ jà ni Wùnmí fi ṣe excuse fún pé ìgbà tèmi àti ẹ̀ jà, ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àìmọye ọkùnrin tó máa ń fẹ́ obìnrin toyúntoyún tí wàá gbọ́ ìfẹ́ mi ní láti ilẹ̀, ìjà ló dé lórí dòwe, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn, let's go of it, ká continue, ká move on. Irú ẹ̀ ní ti Mohbad. Adẹ̀gbọ́pọ̀ àti Wùnmí ti jà tó ti separate rí, tó padà parí ẹ̀. Bóyá píparí tó parí ẹ̀ padà ni Wùnmí lò yẹn as an excuse fún, tí Wùnmí dẹ̀ tún níyà nígbẹ́jọ́. Àtọ̀rọ̀ lásán àti tí ò lásán wọ́n gbà sí fún ọmọ ọlọ́mọ. Ẹ ti gbàgbé ni, bó bá kù díẹ̀ kẹ́ lọ láyé, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa kú Mohbad, ẹ máa ṣẹ̀ sí àgbáyé. Ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà, òun ni Bíbélì sọ, àfi tí ó bá sí ọba àwọn ọba lórí ìtẹ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ́mi Mohbad lé ìgbodò, nítorí ògo àgbáyé ni Mohbad, kì í ṣe ògo ìyá àti ti bàbá ẹ̀ nìkan. Ògo àgbáyé tó yẹ kí àwọn oncoming up artists kí wọ́n ti ara ẹ̀ dìde, òun ni Mohbad. Yàtọ̀ sí Fẹlá Aníkúlápó, kọ́ ló bá wa fọ̀wọ́ kẹ́ bàbá musician àbí kí lẹ ti ń pè é, olórin bíi tàwọn Mohbad wo ló tún kú tí wọ́n celebrate tó bọ́ ṣe celebrate Mohbad? Bí ọ̀nà Yorùbá ṣe wá wà fún ọmọ yẹn títí ayé àìnípẹ̀kun, bí ọ̀nà ṣe wà fún Fẹlá Aníkúlápó títí títí tí ayé bá ṣì ń jẹ́ ayé. Ẹ bà gbogbo ọ̀nà ọmọ yẹn jẹ́, ẹ bà orúkọ ẹ̀ jẹ́, ẹ jẹ́ kó gbádùn ayé, ẹ tún jẹ́ kíkú ẹ̀ gbádùn. Gbogbo àgbáyé ni ìbá máa celebrate Mohbad lọ́dọọdún, ká ní pé gbogbo yóò sọ ọmọ ọlọ́mọ di fraka kẹsọ́ di ATM owó orí social media ni. Wọn ò bá máa celebrate ọmọ yẹn every year. Ṣùgbọ́n ẹ wò ó lọ́jọ́ tòní, àwọn international mélòó ló bá yín sọ̀rọ̀ nípa Mohbad mọ́? Ní èyí tó yẹ kẹ́ jẹ́ kí ọmọ yẹn kó ní ògo yẹn títí ayé àìnípẹ̀kun, ẹ bà ògo yẹn jẹ́ fún ọmọ yẹn. Wùnmí gbé oyún wá fún Mohbad lójijì. Mohbad dẹ̀ fi inú rí ọkàn rí pé tábà kúkú jà, bébí òun ni kò ní ṣẹlẹ̀, ìjà ló ṣẹlẹ̀, má worry, tó bá ti bí yẹn wá bí tèmi fún mi. Ohun tó kó bá Mohbad nìyẹn o. Àti wípé kò, according to nǹkan tí babaláwo sọ, kò sígbà tí Wùnmí bá lọ sí ilé babalá ẹ, ilé Elégùṣì, tó bá lọ ṣòro lé gẹ́gẹ́ bí àrólé tó wà níkùn Wùnmí, tó bá máa dé, gbogbo ètùtù tó yẹ kó jẹ́ fún wọn ní palace. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Oríire tó yẹ kó wọlé sí palace, inú ilé Mohbad ni Wùnmí ń gbé bọ̀. Mohbad ń rówó lókìkí, Mohbad náà wò yẹn, ó wá jẹ́ kó gbé gbogbo ayé ẹ̀ lé wípé kò lè ṣe mí níbi. Ẹ lọ wo fídíò kan tí Mohbad ṣe. Mohbad ní, ṣó fẹ́ pa mí ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé yín nìyẹn, tóun bá kú ẹ̀ ní nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ wo ìdílé ìyá Wùnmí bó ṣe dà. Ọmọ bíbí inú ẹ̀ tó fi òbú ẹ̀bí tó wo oyún ẹ̀ fún oṣù 9, Kàrímọ́, ẹ lọ wo bó ṣe fi ìyá ẹ̀ ṣe ẹ̀sín tó fi ṣe ẹlẹ́yà, tó dùn tí àwọn ẹbí ìyá Wùnmí dìde Tí wọ́n fèsì ọmọ àti wọn tó ń gbéra wọn ṣépè, tọmọ náà dẹ̀ tátọ́, tọmọ bẹ̀rẹ̀ sí ní fìyẹ́ ṣe ẹ̀sín. Bàtà tí ìyá ẹ̀ wọ̀ lọ dé ìlú òyìnbó, bàtà Mohbad, ọmọ kò síta. Jákẹ́ẹ̀tì Mohbad tọwọ́, ọmọ gbé síta. Gbogbo ìgbésí ayé burúkú tí ìyá Wùnmí lò pẹ̀lú Mohbad, gbogbo ìwà ìkà, ìwà ibi tí wọ́n wù sí ìyá Mohbad àti bàbá Mohbad, nítorí ohun tó ṣẹlẹ̀ tí ìyá Mohbad tó fọwọ́ ara wọn ṣera wọn, tí wọ́n gbé Mohbad sílẹ̀, tó jẹ́ wípé àwọn alágbàtọ́ sọnù, àwọn alágbàtọ́ bànújẹ́, àwọn ni wọ́n tọ́ Mohbad, tí wọ́n lọ́wọ́ máa ṣèyá fún ẹ nítorí ọmọ títí wọn. Ẹ wá wo ogun tó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, a lot of people fight fún justice for Mohbad mọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ṣó Wùnmí àti ìyá ẹ̀ bọ́ ṣe ń fira wọn ṣẹ̀sín. Bí ìdílé ìyá Wùnmí ṣe padà dìdílé ẹlẹ́sìn àgbáyé sórí social media, òun tún ní ṣòtẹ́ a lot of people ń ṣe ń sìn. Àwọn eléyà bú Wùnmí, Wùnmí náà tún kó gbogbo àṣírí ìyá ẹ̀, bí ìyá ẹ̀ ṣe kọ̀kọ̀ kákàkiri, kọ̀kọ̀ kákàkiri, kọ̀kọ̀ kákàkiri, á dà sórí social media. Bí ìyá ẹ̀ náà ṣe jẹ́ ìyá òfò, ìyá alátẹnujẹ tó jẹ́ pé oúnjẹ ọmọ dùn ló fẹ́ jẹ, Kàrímọ́ dà síta. Ìyẹn lè lot of people tún wá jókòó lẹ́sìn tó tún fi ń pawó. Some of them are not talking about justice for Mohbad. Ọkọ̀ dẹ̀ fi yẹn ṣe figun ni. Ṣé èpè tí Mohbad jẹ́ fún wọn ní ìdílé yẹn nígbà yí ẹ̀, ṣé pè yẹn ò ṣẹ? Mohbad máa jà, gbogbo yín ẹ̀ ò ní nísinmi. Kábíyèsí Ẹlẹ́gùṣì, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba jẹ kó pẹ́. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn onílẹ̀ wà ń bẹ̀ o, wọ́n á ṣe ìdájọ́ tẹ́ bá lọ́wọ́ nípa kú Mohbad. Ẹ lè máa wò ó sì wípé kí ni, kò sí nǹkan kan. Ṣèbáwọn kan jáde sórí social media, wọ́n láwọn ti ró òkú Mohbad, nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀. Kábíyèsí, ọmọdé bùrọ̀ kò bójú wẹ̀yìn ni, òjò kọ́ lolúwéré ń pa ni, òjò kọ́ lolúwéré ń pa ni. Tó bá jẹ́ tòótọ́ lẹ mọ̀ nípa kú Mohbad, bá lọ bá lọ, àbọ̀ àbọ̀, ilé ọlá kò kí pẹ́ dahoro tí ìbínú Olódùmarè bá dé láàrin 24 hours. Ẹ lọ́lá tó Jóòbù náà, kí lẹ ní? You have nothing. Nígbà tí olùbẹ̀wò dé fún Jóòbù tó lọ tọrọ àyè lọ́dọ̀ adániwáyé, adániwáyé fún ní go ahead náà, ó lẹ̀mí ẹ̀ nìkan ni mi nǹkan fi lé ẹ lọ́wọ́, lọ ṣe bó bá ṣe wẹ̀, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ má tàǹpà ẹ̀. Ẹ wo ohun tí ojú Jóòbù rí ní àárín ìjọ kan ṣoṣo. Gbogbo kó jóná, ilé wó pa gbogbo ọmọ, gbogbo nǹkan tán, gbogbo ẹran ọ̀sìn kú within 24 hours. Mò ń sọ eléyìí fún yín kẹ́ lè mọ̀ pé tí ìdájọ́ Olódùmarè bá dé, Ọ̀rúnmìlà kì í ṣèké, Ifá kì í purọ́. Ọ̀rúnmìlà máa ṣe báyìí, ó máa dẹ́ngẹ́ pósì ní àṣebí pé òun ò rí yín. Bàbá dúdú ẹ onílé oríta á ṣe báyìí, á lòun ò rí yín. Gbogbo gbarúmọlẹ̀ tẹ́ ẹ̀ ń bọ, tẹ́ ẹ̀ ń ṣe ètùtù fún ní gbogbo ìgbà, wọ́n á káwọ́ wọn sókè báyìí, wọ́n á àdúráyà fún ọba tó dá wọn wáyé, because wọn lágbára jẹni tó dá wọn lọ. Ọlọ́run ò sì ní ṣaláì gbẹ̀san ikú Mohbad lára gbogbo àwọn tó pa Mohbad, lára gbogbo àwọn tó pa Mohbad, àtẹni tó kùkù ẹ̀, àtẹni tó báyìí ẹ̀, àtẹni tó bring it out. Ọmọ ọlọ́mọ, ó ń daṣọ bo ìwòwò yín, ó ń daṣọ bo ẹ̀sìn yín. Tó bá jẹ́ tòótọ́ ni gbogbo ohun tá à ń gbọ́ yìí ó, torí mi ò sí mẹ́ẹ̀ẹ́dẹ́bi tí màá ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Ohun tí ó bá ṣojú mi, mi ò fi gbogbo ọwọ́ sọ̀yà fún. Ohun tó máa ní ó yá, bring evidence tí mi ní ní, no, I don't do it. Tó bá jẹ́ tòótọ́ ni ọmọ yẹn daṣọ bo ẹ̀sìn yín, ó ṣe pé kí ilé ọlá yín má dílé ìbànújẹ́, ó bo àṣírí yín tó ní agbára, ọwálẹ̀ pawọ́pọ̀ ẹran lọ sọ́run àrèmábọ̀ nítorí kíni? Ẹ wá wo àtijọ́ tọmọ náà ti kú, ẹ wá wo ẹ̀sìn àgbáyé tẹ̀ ń ṣe lórí social media. Kábíyèsí ọba Ẹlẹ́gùṣì, tó bá jẹ́ tòótọ́ ni Ẹ mọ̀ pé mi ní tòótọ́ ni. Tó bá jẹ́ tòótọ́ ni, kábíyèsí, báwo lẹ ṣe fẹ́ ṣe nígbà tí ìdájọ́ Olódùmarè bá dé? Mohbad wà láyé, ẹ̀ jẹ́ kó gbádùn ayé. Ọmọ yìí tún kú, kò tún gbádùn, because tá a bá sọ wípé à Mohbad, òkú ẹ̀ wà nínú ayọ̀ ńlá, inú ẹ̀ dùn, ayọ̀ ẹ̀ ń kún, bàbá ńlá rọ́ ni. Ṣé bí wọ́n ṣe ń dárúkọ ẹ̀ lójoojúmọ́ síbi èpè kàbìtì kàbìtì kàbìtì? Ẹ mọyì àwọn tó ti láwọn wá justice tí wọ́n ti fi òkú Mohbad ránṣẹ́ ikú sí àwọn innocent children mi lórí pé wọ́n fẹ́ ṣe fracas, wọ́n fẹ́ pa owó monetization. Ẹ mọyì ẹni tó ti fi òkú Mohbad, tó ti fi orúkọ ọmọ lọ́mọ tí wọ́n jẹ́ kó fọwọ́ rọgì ìgbàgbé kó lọ sùn títí di bá ṣe ń sọ̀rọ̀, ìwọ̀n sí òkú ọmọ lọ́mọ. Òkú ọmọ lọ́mọ ń rìn kiri ni. Ẹni bá ní à Mohbad ìjọba òun ló wà kíníkan kíníkan, kó fún wa l'evidence, kó fún wa l'evidence bí tó ti wà ìjọba òun, kó fún wa l'evidence. Ṣùgbọ́n èmi mọ̀ pé bí wọ́n ṣe tí ì sin òkú ọmọ yẹn, òótọ́ ẹ̀mí ti lọ, ara lásán ló kù. Ṣùgbọ́n tí ò bá ní ipa nínú ìrìn àjò ikú ẹ̀dá ni, wọn ò ní máa bu ẹ̀dá mọ́lẹ̀. Wọ́n á máa sòkúnù kiri títì nìyà pé kò sí nǹkan kan mọ́, ẹ̀mí ti lọ, body lásán ni, jùmọ̀fù kò wúlò mọ́. Ó ní nǹkan kan tó dìrọ̀ mọ́ kẹ́ tún fi lè bo òkú láṣìírí ni wọ́n ṣe ń gbé sílẹ̀ pé ìyẹn dẹ̀ ti di kíní jàre, kó páàkì ẹ̀ ló ti lọ tiẹ̀ nìyẹn. Májẹ̀mú tó rọ̀ mọ́ kí wọ́n sin òkú kó wọnú ilẹ̀, ẹ jẹ́ kọ́mọ yẹn rí májẹ̀mú yẹn. Up to today, òkú Mohbad wà níbi tó wà. Ṣọwárí ìwọ Wùnmí, ẹ bá mi share program fún Wùnmí. Ṣorí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ṣèbọn lọ party, ó fi ṣe wípé ó ti pọ́dún kan, you have to move on. Èèyàn tó yẹ kó dáṣà wípé ó ti pọ́dún kan, jẹ́ kí n move on pẹ̀lú life mi, èèyàn tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ó gbádùn mi, Wùnmí. Ẹ bá mi hashtag Wùnmí àti gbogbo àwọn supporter. Èèyàn tó máa sọ wípé ẹṣẹ́ mi ò wá ní move on mọ́ ni, ó ṣàdẹ̀ tí kò ti bá tiẹ̀ lọ, màá ṣàdẹ̀ ṣáyè ti tèmi, á jẹ́ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí kò ní skeleton nínú cupboard. Wùnmí, òòwẹ̀ òòyàn kankan níwọ̀nba àgbà tó jẹ́ pé inú ilé ni Mohbad kú sí, tí Mohbad ò kú sí títì, tó jẹ́ inú ilé tí ìwọ àti ẹ̀ jọ wà lẹ̀mí ẹ̀ bọ́ sí, tó dẹ̀ jáde lọ, tó rìn wọlé, tí àdẹ̀ gbọ́ pé májèlé ló jẹ, tí àgbọ́ pé ibi tó ti ń bọ̀ láti poison ẹ̀ tó lọ kú sínú ilé. Wùnmí, ọwọ́ ẹ̀ ò mọ́. Ó yẹ kẹ́ẹ̀rí ọkàn máa jẹ́ ẹ. Ṣọ́rí nígbà tí wọ́n bá rò pé ẹgbẹ́ tirẹ̀gbẹ́, ẹgbẹ́ tirẹ̀gbẹ́ ha, kábíyèsí Ẹlẹ́dùmarè. Wùnmí, gbọ́ o, ohun tẹ̀mí yẹn ní kí n sọ fún ẹ báyìí. Wàá rò pé ẹgbẹ́ tirẹ̀gbẹ́, ẹgbẹ́ tirẹ̀gbẹ́, wàá wá bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan, wàá wá bẹ̀rẹ̀ sí, oh my God, kábíyèsí Ẹlẹ́dùmarè, jẹ́ dákẹ́. Wùnmí, ẹ̀yin tẹ́ wo fídíò yìí, ẹ kọ sílẹ̀, tó bá ti ṣẹlẹ̀ tó máa padà wá sọ fún yín pé ṣe rántí fídíò tí mo ṣe lórí ọ̀rọ̀ Wùnmí ní September 3rd, 2024? Kí ni mo ló máa gbẹ̀yìn lady Wùnmí? Tí ò bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ kó padà dà bẹ́ẹ̀, ohun tí mò ń gbọ́ tí ẹ̀mí yẹn sọ fún mi pé ó máa gbẹ̀yìn ẹ, ó lè jẹ́ 10 years to this time, ó lè jẹ́ 5 years to this time, wàá ti rò pé kò sí nǹkan kan mọ́. Sórí ìgbà tí agánigàn yẹn bá máa dé fún ẹ báyìí, kábíyèsí Elédùmarè, Lady K gbé mi lásán kọ́ máa ń dìgbà kọ́ máa ní Lady K tún ní o, òun ló ní kinní kan máa ṣe Wùnmí o, torí kò ń pa ẹ̀yìn òun ní o. Ò dákẹ́, but ẹ lọ kọ date ní 3rd of September 2024. Tó bá ṣẹlẹ̀ tán, máa padà wá, máa wá sọ fún yín pé ṣé mi ò sọ, ṣé mi ò sọ. Wùnmí, tí ò bá fẹ́ kí ó ṣẹlẹ̀ sí ẹ, tètè lọ túbá, wá gbogbo ọ̀nà bí wọ́n ṣe máa tètè sin Mohbad, wá gbogbo ọ̀nà tó máa gbà lọ fi bẹ òkú ọ̀run. Mohbad is not happy to you. Tó bá ń tó ẹ̀, táwọn wòlíì kan, babaláwo kan bá ń kí ẹ láyà pé fọkànbalẹ̀, tí ẹ kọ́ lákọ̀ọ́kọ́, àṣegbé la máa ṣe fún ẹ. Ta ló lè ṣe àṣegbé fún ẹni tó dáa? Ta ló lè ṣe àṣegbé fún Ọlọ́run?
Kó má ṣe ìdájọ́ tó bá wùn. Ó gbọ́ ni wọ́n ní bàbá mi dúró sókèrè, ó ń wo òréré ayé. Tí n bá jókòó, tí n bá ro lọ rò bọ̀, ẹ̀rù Ọlọ́run máa ń bà mí ní gbogbo ìgbà ni. Bóyá òun ni mi ò ṣe níṣẹ́ bí lọ́wọ́, because I know the kind of God he is. Ẹ̀yin á rò pé gbogbo ẹ̀ ti lọ, gbogbo ẹ̀ ti lọ. Ẹ̀ rò pé ah, mo dẹ̀ ti gbàdúrà o, mo ti gbàdúrà, àwọn ní kí lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, mo ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wá máa jayé yín lọ. Nígbà tí dáríjì ẹ̀ṣẹ̀ bá máa wá dín nǹkan míì sínú ayé yín, ẹ̀ ní rántí mọ́. Wùnmí, ọmọdé ní ẹ̀, kí ló máa gbẹ̀yìn ayé ẹ? Báwo láyé ẹ ṣe fẹ́ end up sí? Má jẹ́ kó tàn ẹ́. Wá gbogbo ọ̀nà, gbogbo ohun tó bá ní kó ṣe láti lè jẹ́ kókù Mohbad wọlẹ̀. Wùnmí, lọ ṣe. Wùnmí, lọ ṣe. Ẹ bá mi share fídíò yìí fún Wùnmí. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé tí n bá ti lè rán ọ̀rọ̀ báyìí, èmi dẹ̀ kọ́ ni mò ń sọmọ. I talk in spirit. Wùnmí, lọ ṣe gbogbo ohun tó bá lè ṣe kí òkú Mohbad fi wọlẹ̀, kó wá pe àwọn àgbààgbà kó bẹ́ẹ̀ bẹ ìsìnkú ọ̀run kó jọ. Àṣìṣe ńlá ni, mistake ni, ò mọ̀ pé bó ṣe máa rí ni, kò túbà. Tó bá tiẹ̀ jẹ́ pé ìpele 10 lòkú ọ̀run fi bínú sí ẹ tẹ́lẹ̀, òkú ọ̀run ti yàtọ̀ sára ayé o. Ó ṣeé ṣe kó dáríjì ẹ kó kú ìpele 2. Mo sì nígbàgbọ́ pé tó bá bẹ ikú Mohbad, tí ẹ bẹ̀ lọ́nà tó tọ́ tó yẹ, tí ẹ pa gbogbo ènìyàn lẹ́nu mọ́, tí wọn ò fi orúkọ Mohbad fi ṣépè fún àwọn innocent children mi, tí wọn ò lo orúkọ ọmọ yẹn láti máa fi gé ègún fún àwọn ọmọ ọlọ́mọ mi, tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, tó jẹ́ pé torí owó monetization làwọn ìyá wọn ṣe ń ṣorí burúkú kiri lórí social media. Mohbad àgbọ̀ o. But the more tó bá ṣì wà níbẹ̀ tí wọ́n ṣì ń lo orúkọ òkú ọ̀run tí ẹ̀ jẹ́ kó ráyé gbé, tí wọ́n ṣì ń fi orúkọ ẹ̀ tún fi ba ayé àwọn ọmọ ọlọ́mọ kan jẹ́, ìyá mo máa gorí ìyá fún ẹni. Wùnmí, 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 àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Wo ojú ti tèmi dáadáa o. Olúwakẹ́mi Àyọ̀ká Ìfẹ́ Olúwa, òun lórúkọ ti tèmi, òun lórúkọ ti tèmi. You can go and ask. O lè wá ta kí n kàn wá ṣe show mi o, bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí Olúwa bá ti sọ pé èmi kọ́ wá ṣe program lórí tí mo gbọ́ yìí ni, but níbi tí mo ti ṣe olú tó Olúwa bá mi sọ kí ó bá má ṣẹlẹ̀ sí ẹ̀wùn mi, lọ wá gbogbo ọ̀nà bó ṣe máa sin Mohbad. Gbogbo nǹkan tó bá ní kó ṣe, má tẹ̀lé àwọn supporters club, má tẹ̀lé àwọn tó fi ẹ́ lọ́kàn balẹ̀ pé calm down, chill, kò séwu. Ẹ bá mi share program. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ya Wùnmí gan, kó dọ́dọ̀ wọn, kó dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Mi ò lówó tí mo fẹ́ gbà lọ́wọ́ anybody o. Mi ò mọ anybody rí o. Mi ò support ìyá Mohbad torí àwọn nǹkan sọ ẹ̀tọ́ wọn nù lórí ọ̀rọ̀ Mohbad. Mi ò sì support Alọ́ba, ìyẹn bàbá. I'm not supporting anybody. I'm a freedom fighter. But mo bẹ́ẹ̀ Wùnmí, lọ wá gbogbo ọ̀nà, gbogbo ohun tó bá ní kó ṣe kí ọjọ́ iwájú ẹ kó má bàa dé pé fúnra rẹ̀ ni wàá padà gbóògùn jẹ nígbà tásìkò bá tó. Ó lè má tó lọ́dún 5 sísìn, ó lè má tó lọ́dún 10 sísìn. Wùnmí, lọ wá gbogbo ọ̀nà tó máa fi sin Mohbad, kó dẹ̀ lọ bẹ̀ ìsìnkú ọ̀run kó yọ́nú sí ẹ. Lọ bẹ̀ ìsìnkú ọ̀run wípé àṣìṣe ọmọdé ló ṣe ẹ́. Ò ní aláfọ̀rọ̀lọ̀ gidi, ò ní èèyàn gidi ló jẹ́ kó ṣìwàwù, ló jẹ́ kó ṣìṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kó lọ bẹ̀ ìsìnkú ọ̀run dáadáa, kó òkú ọ̀run dẹ̀ lọ sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò, ẹ bá mi share fún, ẹ bá mi pín ìwọ̀ gbòòrò ayé. Tó bá jẹ́ ibi tí mo ti give out this message nìkan ni, ẹ bá mi cut, ẹ bá mi sọ sí ọmọ Wùnmí. Èmi ò kí ń wọ́n ṣe àwọn, mi ń ṣe wòlíì, mi ń ṣe babaláwo, mi ò sì ń ṣe àfà. Ojú gàngàndọ̀ tí mo sì ní, mo fi ń rí wọn kí n má kọlu mọ́tò ni, kí n dẹ̀ fi ríwo oúnjẹ tó wà wájú mi tí mo fẹ́ jẹ. Ṣùgbọ́n ẹni tó bá ní etí kó gbóhun tẹ̀mí sọ, mi ò ṣe wòlíì. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yà abiyamọ, ògo yín ò ní wọ̀, àwọn ọmọ yín ò ní dòkú, ayé ò ní paná ògo yín. Ẹ Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation, èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmí ṣe mí. Bẹ́ẹ̀ ni. Kí ló dé Olúwa? Ọmọ wù mí, ọmọ wù mí, ọmọ wù mí, lọ ṣàtúnṣe. I don't want to talk. Ẹ̀mí yẹn sọ fún mi pé sọ̀rọ̀ sọ̀rọ̀, but I don't, torí mo mọ̀ pé tí n bá sọ sí fídíò yẹn á kọjá bí tí mo lérò. Wọ́n á ní ẹgbọ́n tí Lady K sọ. I don't want to talk, but the spirit keep on pushing me. Ara mi ò balẹ̀, but I will not talk. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ kò ní máa jẹ́ mo dáríjì mi. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ kí Mohbad dáríjì mi. Mo ti sọ kí ni wọ́n lábọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ kó dòdìdì. Mo ti sọ wọn bá ó kúrò pé mi ò sọ rárá. Lọ wá gbogbo ọ̀nà bó ṣe máa sin Mohbad. Nǹkan tó bá ní kó ṣe, Ọmọ́wùnmí, lọ ṣe, kó dẹ̀ lọ bẹ ìsìnkú ọ̀run, kọjọ ayé ẹ̀ kó lè dà. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má gbàgbé àwọn products táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. I don't know why. I don't know. I don't know. I don't know what is wrong. Ẹ máa wọ pé kí ló gbé Lady K wọ̀? Kábíyèsí Elédùmarè, ọba àwọn ọba. Tó ẹ̀yin tẹ́ bá fẹ́ ra products táǹtà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí lórí WhatsApp number mi. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ fẹ́ ra body soap láti maintain skin yín. Ẹ̀yin mi báyìí, inú òkùnkùn ni mo wà, kò sí, èmi ò tí tọ́nà, ilẹ̀ dẹ̀ ti ṣú, but look at my skin, glow, glow, glow. Káwá níná wà, brightness wà ní ẹ bá lẹ ṣe pé ó máa rí ẹ kámẹ́rà fóònù yẹn kò dẹ̀ ṣe kí ni kò mú. Yes. So mo bẹ̀ gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ wá ra product tó dáa nílé iṣẹ́ Danari Skincare. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oògùn diabetes, jẹ̀díjẹ̀dí, manpower, flat tummy láti iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin náà ẹ pè mí, ẹ pè mí kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra aṣọ tó dáa, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe investment, kówó máa wọlé fún yín every six six months, ẹ̀yin náà ẹ ṣe kí ni, ẹ pè mí. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tan notification bell yẹn, bá mi pín wọ́n gbóra ayé, ẹ fún wa ní top up. Ire o,